Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èèyàn láàárín máa tó lè sọ pé àwọn lọ́wọ́ wá sí Àyìndé. Alukuriani oníbà àbọ̀láwọ̀ àyànfẹ́ ọlọ́run ọba àpàpà àti rímù wọn ọmọ oníṣẹ́ ńlá. Èèyàn tó bá tẹ̀sí bá láti pẹ̀lú mọ̀ ń mọ̀. Ìyẹn ti rọ́jú ọlọ́run wá sí Àyìndé. Bí mo ṣe máa ń kìlá àwọn àfáà. Mo ní pé mò ń wojú ọlọ́run ọba ìgbà gbogbo lójoojúmọ́. Ní ọlọ́run méjì tí ń fẹ́ máa jẹ. Àdúrà ọlọ́run ọba. Wọ́n rí lára àfáà, ó ti dájú. Sọlájí. Bí mo ṣe ń jọlá ọlọ́run ọba lára tiẹ̀. Ó sì ń jọ lámù ọmọ dúró. Èèyàn tó bá lóhùn rí ẹ, òun ò rí kọ́kọ́. Ajẹ́pẹ́ nínú òun fọ́ lójú. Ìyá ni yóò jẹ́ níta òun ọba ní fọwọ́ owó ṣe wà ìyá ara bá fi. Ọlá gbogbo lẹ́ńkì ẹ̀ ọ̀la àpárá. Èèyàn kẹwàá ní ọtí ọ̀la. Àbá Sọlájí. Ìlọrin Aríkùrá ní ìmọ̀ kí ọmọ ìmáàmù àgbà. Àjífi kálámù dábọ̀ lẹ́kùn àṣẹ kọ́ńdúkọ́ńdú. Ṣáà fún mi lọ́wọ́. Bí kọ̀tọ́ wọn kò ṣe lábàá tọ́ wá sí owó tó. Ìyẹn ṣálẹ̀ fi lo ara bá fi. Bẹ́ẹ̀ bá tún ṣojú kòkòrò tó bá gbowó àfáà. A jẹ́ pé ìjọba ló wá. Ìwọ ṣáà fún mi ní nọ́mbà kan. Èèyàn tí ò ní nǹkan kan tó ń ṣàdúrà fún. Ìgbàgbọ́ ló sọ fún mi. Èmi ò ní pọ̀ nìtọ̀ títí tọjú alẹ́ ṣáà ti máa gbàdúrà lẹ́nu àwọn èèyàn gidi. Mo gbára ti yẹ, mo fi kí wọn ní Markaz. Àfáà àgbà, bàbá wa àbíkú láyé tó máa bá mi kí wọn. Ojú ọlá ọmọ ọba, ojú bàbá àgbà. Ẹ̀yin jẹ́nẹ́rà jẹ́nẹ́rà. Mo gbára ti yẹ, mo ká fàgbà. Nílùú Markaz, bàbá wa àbíkú láàyè mi. Ọ̀nàrẹ́bù máa wọ rẹ̀ ó ṣe. Agbára àtàṣe nínú odò. Àbíbù láàyè bàbá wa méjì bá jẹ́ nílé. Ó gbọ́ mọ́ Markazi. Ẹ bá mi kí ṣé òun mi bàbá wa. Ọlọ́run á ní ayé sí fún wa. Ẹ kò lẹ́nu nínú àlàáfíà nínú ọlọ́lá. Àárín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ọ̀jà tẹ́jú pọ̀ wá. Àyìnbẹ́ àdé mi kò ní já. Ìwọ tó o bá ṣọmọ Markazi, tó o bá fara pẹ́ Markazi. Ajẹ́pọ̀ ọ̀pọ̀ lọ́wọ́ ọmọ wà sí Àyìndé. Markazi ní bàtò araba bí. Mo kì í ṣe òun, ṣe òun mi. Bàbá wa àdúgbò láyé
Ṣé òbí?
Authentic, ara ẹni má gbà sí bàbá. Mo kì í ṣe òun mi.
Ṣé òbí?
Gbogbo Markazi mọ̀ kí wọ́n o.
Ṣé òbí?
Owó bàbá bàbá wa, mo kì í.
Ṣé wà mufti lọ́wọ́lọ́wọ́ báyìí, mufti ní ìlú ti lọ. Sheikh Suleiman Faruku ọ̀pá alájà ramarama. Gbogbo ara mufti àgbà, mo fi kí gbogbo àwọn àfáà pátápátá. Kì í ṣèlú Ìlọrin nìkan, títí délùú Náíjà tó fi délẹ̀ àràbà bí. Tó fi dáyọ̀ lé, tó fi déjàbù lé, kọjá lọ sọ́ọ̀dọ̀ bákúrẹ́, tó délé Èkìtì, tó fi wẹ̀gbẹ́ ẹ̀ka àràbà ń bí, tó fi délùú Èkó, Ògùn, látọ̀rí kọ́lẹ́tì ìmáàmù àgbà. Gbogbo ìpínlẹ̀ ìmáàmù àgbà, gbogbo Ìjẹ̀bú lẹ́nu. Gbogbo yín ẹ kú àdúró tí o, ẹ kú iṣẹ́ Ọlọ́run ọba. Àfáà fún ìdí lọ́fà. Gbogbo yín mo kí. Bàbá wa mú yín ní mo kí yín. Ọ̀tẹ́ntì èèyàn kò lè bínú Ọlọ́run. Èèyàn bá búlù táyà. Àbíláì ó ní káàkiri o. Ìwọ tó bá fojú di mi wà á jìyà àdé orí ọ̀. Olórí ẹbí sọ fún wọn, jọ́mọ̀ ẹ sọ fún wọn, èèyàn bá fojú di mi wà á jìyà. Àṣọ ìwé ọ̀fọ̀ láwùn múra. Orí tẹ̀mí kan, mo kọ́ sábínú wọn mọ̀. Mo fi kìlá Ọlọ́run. Mo fi kìlá Ọlọ́run. Àdúrà wa gbà. Torí bá lọ́lọ́run lẹ́yìn. Ìyàwó máa ní wà á jẹ́ o. Ìyá Mohammed Abẹ́bí, òṣìkò máa ní ẹ̀ka. Ìwà lọ́lọ́run lẹ́yìn. Àjẹ́kọ́ máa kú ẹ̀ o. Sùúrù authority. DG gbogbo Team Lagos, ẹ kú oríire. Ìjọba gbogbo lọ́wọ́ àlọ́wà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.